Alright, ẹ̀yin tèmi, àkójúmọ́, àkó sí àná. Mo ti ní tó bá ti ń ṣẹlẹ̀, òun náà ni màá ṣe kí ni o, ní yàjò yàjò ni màá sáré máa mú wá fún yín. VDM Yorùbá Translator ní orí ìkànnì tí ẹ wà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi follow, ẹ dẹ̀ comment, kẹ́ share. Ní Nàìjíríà yìí, ó lágbára o, oríṣiríṣi ní ìṣẹ̀lẹ̀. Story eléyìí tá a fẹ́ sọ lẹ́nìí tí ó ṣẹlẹ̀ sí wákàtí kan sí sìn ní VDM ṣẹ̀ṣẹ̀ post yẹn ní àná wá sí sìn, ó lágbára. Ní Àbújá ló ti ṣẹlẹ̀. Arábìnrin kan ní ó wá, ó ní òun àtọkọ rẹ̀ ni wọ́n jọ wá. Picture wọn ni mo gbé sókè pẹ̀lú fídíò wọn, màá gbé short fídíò wọn náà sókè. Arábìnrin yìí lóyún ní 2022, ó wà nínú oyún. Òun àtọkọ ẹ̀ wá lọ sí hospital. Wọ́n lọ sí hospital láti lọ ya scan pé ok, ẹ jẹ́ á ya scan. Ìgbà tí wọ́n ya scan, scan gbé wáyé pé ìbejì ló wà nínú oyún obìnrin yẹn. So doctor ló dẹ̀ fi scan yẹn hàn pé ìbejì ló wà nínú oyún. Inú wọn dùn, wọ́n lọ. Ìyàwó request láti gba scan yẹn, láti gba result scan yẹn. Ó lóun ò lè drop ẹ̀ fún pé tó ń kàn lè sọ fún ni. Ó dẹ̀ lọ. Ìgbà tó lọ lẹ́yìn oṣù díẹ̀ sẹ́yìn, àsìkò láti bímọ tó, ó ní láti lọ sí ibi tí wọ́n ti ya scan. Wọ́n lọ síbẹ̀. Ìgbà tó máa bímọ, ọmọ kan ni wọ́n gbé fún. Ìkejì, wọ́n ní ọmọ yẹn ò sí, ọmọ yẹn padà. So wọ́n sá gbé placenta ọmọ, wọ́n gbé fún bàbá, wọ́n kó fún ọmọ, wọ́n sá nìkan lọ fún bàbá ọmọ pé wọ́n sá nìkan lọ mọ bó ṣe máa ṣe. So lẹ́yìn bí oṣù díẹ̀, obìnrin yẹn wá ń kọjá níwájú ilé dókítà yẹn. Ọmọ kọjá ní àdúgbò dókítà tí ó bá ya scan. Ní tó máa rí ni wípé ìyàwó dókítà yẹn gbọ́ ọmọ kékeré kan dání. Ìgbà tó gbọ́ ọmọ kékeré, àwọn òkè, "Ah, madam, ẹ bímọ ni?" A bímọ. Ok, ah, ẹ wá jẹ́ ká wo ọmọ. Wọ́n ṣàjọ kíra wọn bọ̀. Nígbà tí ọ̀rọ̀ ọmọ yẹn, ó rí ọmọ yẹn, ó rí pọ́ jọ ọmọ òun gangan. Then dàda tó wà lórí ọmọ rẹ̀ náà ló wà lórí ọmọ yẹn. Obìnrin yẹn wá ṣe làákàrè, ó lọ́pọlọ. Ọpọlọ tó wá lò ní wípé ó gbìyànjú láti wọ́nà àti súnmọ́ obìnrin ìyàwó dókítà yẹn. Ó sá súnmọ́, mọ́ lọ sọ́dọ̀ ẹ̀, ìrìnàjò wọ́n jọ ń ṣe. Ìgbà tó yá, ó padà rí pé tọmọ òun bá sick, ọmọ títí ìyàwó dókítà yẹn náà máa sick. So ó wá rí pé ó tún bí wọ́n ẹ̀wọ̀n tó ọmọ yẹn bá ń dàgbà sí, wọ́n tún ń jọra wọn sí pé, "Ah, ọmọ òun lọmọ eléyìí." Mo yà bára rẹ̀ ṣègbà mẹ́ máa bí ọmọ náà. Bó ṣe escalate ọ̀rọ̀ ni pé ọmọ òun lọmọ eléyìí. Bó ṣe di wàhálà ní obìnrin yẹn ṣe lọ report ní station nìyẹn. Ìyàwó dókítà bóun ṣe gbéra, bóun náà ṣe lọ, àti dókítà bẹ́ẹ̀ ṣe lọ file case against woman yẹn nìyẹn wípé defamation of character nìyẹn, pé ìbani ní orúkọ jẹ́. Owó ìtanràn ìbani lórúkọ jẹ́ sì pọ̀, kì í sówó kékeré. Nídìí èyí ńkọ́, wọ́n gbé lọ sí kóòtù. Ìgbà tí wọ́n á dé kóòtù, wọ́n padà sọ pé kí wọ́n lọ ṣe DNA test. Ìgbà tí wọ́n lọ ṣe DNA test, DNA test tí wọ́n ṣe fáwọn ọmọ yẹn, di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n present DNA result. Then wọ́n àwọn kan wọ́n tó máa ní ọtí wá bá obìnrin yẹn lẹ́yìn, bóyá ọlọ́pàá kan ní sọ àwọn yẹn pé Adam ọ̀ kìíní kan ní orúkọ ọlọ́pàá yẹn wípé ṣé woman yẹn gbà bóyá bíi ₦10 million kí wọ́n gbàgbé lórí ọ̀rọ̀ case yẹn. Ṣùgbọ́n àwọn eléyìí, wọn lágbára, kò ságbára tó tó nǹkan lọ́wọ́ wọn náà fi wò pé, ah, kíní yìí, case bí ṣe ń lọ, kò sí ní dáa fẹ́ ṣe ju wípé ká ṣe kíni o, ká lọ gbé bá VDM lọ. Bọ̀ lórí ọ̀rọ̀ case yìí, Very Dark Man tẹ̀ ń gbé case lọ bá, ó máa ná lówó tó pọ̀. According to VDM, ó lọ́ máa ná òun lówó tó pọ̀ gan. Oníṣùgbọ́n kò sí iye tó máa ná òun, ó máa rí pé wọ́n ṣe kíni o, wọ́n gbàdájọ́ òdodo. Bí case yẹn bá ṣe ń lọ, èmi máa máa update yín, but for now, ibi tó dé náà nìyẹn. Àwọn obìnrin yẹn náà dẹ̀ sọ̀rọ̀ ní fídíò tí mo ra play, tí màá play ní ìsinyìí. Àwọn obìnrin yẹn náà sọ̀rọ̀, kẹ̀kẹ́ máa gbọ́rọ̀ kékeré tí wọ́n sọ. Òun ló ń sọ yẹn. Bí case yẹn bá ṣe ń lọ, èmi máa follow yẹn kàn try, èmi máa inform yín. Ẹ try gbẹ follow, kẹ comment, kẹ dẹ̀ share. Nàìjíríà, mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Ọlọ́run ní dá wa láàmú.